Ìlú kan ń bẹ tí wọ́n ń pè ní Ọlọ́ká níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ hàn yín tó omi padà fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o, torí àwọn báńdíìtì wọlé o, akékèké alọ́gun lọ́gun lọ́gun. Ṣùgbọ́n nínú iṣẹ́ ìwádìí tó wá gbìnà yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ ti ń gbọ́bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́, ń tó yẹ kẹ́ ẹ mójútó gan ló délẹ̀ yìí, torí iṣẹ́ ìwádìí fi hàn wípé ó dàbí ìgbà tó jẹ́ pé àwọn tó jẹ́ bàbá bàbá nílẹ̀ Yorùbá ń hàn yín lápá abẹ̀hún náà ni wọ́n ń talẹ̀ fáwọn aráàbí. Ẹ̀já bẹ̀rẹ̀ ètò, ẹ̀já gbálàyé táwọn èèyàn ṣe nígbà tí a kàn sí wọn nílùú ti Ọlọ́ká níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ kú kalẹ̀.
Lọ́kà àwọn bandit yẹn ni gbogbo area yẹn gan lórí orí local government kankan mentally, torí national park wà níbẹ̀ yẹn, ẹ máa àwọn forest yẹn táwọn àwọn wild animal tán wà yẹn tó ó wà ní side ibẹ̀ yẹn. Ibi Ọlọ́kà yẹn gangan ló ti wá bẹ̀rẹ̀ tó ṣe lọ sí side gbogbo Kìṣí, Ìgbẹ́tì, Ìgbòho, kí lorúkọ rẹ̀, gbogbo rẹ̀ báyẹn. So ibi park wọn lẹ́nu park lọ́lọ́kà yẹn, àwọn awọ́gbó wà ń bẹ̀. Àwọn yẹn náà ń sọnù gbó yẹn tán máa ń bá wọn Fúlàní kankan, but àwọn bandit yẹn ti wá yíra pálá wọlé. Àwọn yẹn ní true àwọn lọ́balọ́ba náà talẹ̀ fún wọn níbẹ̀ yẹn tán ti wọ bẹ̀. So bóyá bíi last month kọ́ nìyẹn, December, tá a mú pé ta fẹ́ gbọ́lídé.
Ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n láwọn gidi gan kú bandit yìí pẹ̀lú pumping machine búkúbúkú ìbọn ní jẹ́bẹ̀ o. Wọ́n sì ya bo ìlú Ọlọ́ká nípínlẹ̀ Ọ̀yọ́ ní nǹkan bíi aago 9 lálẹ́ alẹ́ ìjẹta nù. Àwọn òṣìṣẹ́ elétò ààbò tí ń bẹ ń bẹ̀ tí wọ́n ń ṣọ́ forestry tí forest tí ń bẹ ń bẹ̀, wọ́n di kàkàkàkàkà, wọ́n tún àní wọ́n ní wọ́n sọ ẹnìkan láàyè tó jóṣìṣẹ́ elétò ààbò. Ẹ tí gbọ́ nǹkan kan láàárọ̀ yìí, ó yẹ máa bọ̀ lórí ìkànnì Facebook, ẹja dé ìlú Ọlọ́ká báyìí bí nǹkan òun ṣe ṣẹlẹ̀ gan-an. Ẹ rí live and direct ipò tìlú Ọlọ́ká tó wà lásìkò tá a wà yìí. Kí ló kà àwọn lọ́balọ́ba nú ọ̀rọ̀ yìí? Ń bọ̀ o, ẹja kọ́kọ́ wo fídíò. Ìlú Ọlọ́ká la wà yìí o, àwọn èèyàn dúró gbogbogbò, ariwo pọ̀. Ẹ̀wọ̀n kálukú bó ṣe káwọ́ gbéra, kábíyèsí Olódùmarè. Àwọn inú igbó tó wà ń bẹ, àwọn igbó ẹ̀rù jẹ̀jẹ̀. Ọkọ̀ tí wọ́n gbà lọ́wọ́ àwọn kan tó tún kó bọ́ lọ́wọ́ náà nìyí o, táwọn Àmọ̀tẹ́kùn padà gbà lẹ́ ń wò yìí. Ẹ̀rọ kan ọlọ́pàá bó ṣe ń pààrà ọ̀rọ̀ lágbà o, ìlú Ọlọ́ká ó mì jìjì o. Nígbà tí wọ́n ń ṣàlàyé tọ́rọ̀ ọ̀hún ń lọ, ẹ rí ọkọ̀ kan tí wọ́n páàkì síwájú ọ́fíìsì àwọn Àmọ̀tẹ́kùn báyìí. Wọ́n ní lẹ́yìn ìgbà tí yìí ń ṣẹlẹ̀, àwọn Àmọ̀tẹ́kùn tún lé àwọn míì tó jẹ́ wípé ìbọn tí ń bẹ lọ́wọ́ tiwọn náà ọ̀làgbà bá ń ṣó mọ́tò tí wọ́n gbà lọ́wọ́ àwọn gidi gan kún bá ń ṣó rẹ̀. Ṣùgbọ́n wọ́n ti ṣekú pa èèyàn márùn-ún tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò. Bandit wọ̀ pínlẹ̀ Ọ̀yọ́ o. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ má sùn. Bẹ́ẹ̀ bá ti ní nǹkan kan tó jẹ́ bíi ìròyìn fún ètò ààbò, ẹ tètè kàn síjọba. A ti ń pariwo ẹ̀ ó tó bí ọjọ́ 3 ńlẹ̀ yìí, ṣùgbọ́n ibi àti gbé bára wa rèé o. Bá a bá ń gbé àwọn píkítọ̀ ń ṣe àwọn tí wọ́n sùn láàyè, ẹ̀yìn àwọn òṣìṣẹ́ elétò ààbò tí ẹ̀yìn àti pé táwọn bandit ń yìnbọn fún. Òṣùpá bomi lójú rètérètè o, ìlú Ọlọ́ká mì jìjì, ó mì tìtìtì. Ṣùgbọ́n nǹkan tó wá kọ mí lómi inú ni wípé wọ́n nígbà kan wà tí wọ́n ti kọ́kọ́ fọwọ́ mú àwọn kinní táwọn Àmọ̀tẹ́kùn ti kó wọn, wọ́n sì kó wọn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n láwọn ọmọ ọ̀nà tí wọ́n tún gbà tí wọ́n fi bọ́ o. Ẹ máa nílùú Ọlọ́ká.
Nípínlẹ̀ Ọ̀yọ́, ibi tí àwọn bandit ti gbàgbóró kan, ara àwọn èèyàn tí wọ́n ṣekú palẹ̀ ń wòye ò tó jẹ́ òṣèlétò ààbò. Ah, bàbá yìí ní RIP my brother, ọlágbà o, ọlágbà o, ọlágbà o. Ọ́fíìsì wọn tí wọ́n dáná sun, ẹ rí píkítọ̀ yùn náà nísìnyí. Ọkọ̀ tí wọ́n sì gbà lọ́wọ́ ẹ̀yìn àwọn míì náà tí wọ́n tún fẹ́ rápálá wọlé táwọn Àmọ̀tẹ́kùn gbà lánàá nígbà tí wọ́n lé wọn kàbàkàbà pé ẹ ní dúró. Ẹ rí yùn náà ń bọ̀ o, ẹ tí gbọ́ nǹkan kan máa bá ń ṣó fídíò ń lọ já tún gbàlàyé táwọn èèyàn tún ṣe ọ̀rọ̀ tó kan lọ́balọ́ba. Ta ni kábíyèsí ń lu ọlọ́kà? Ta ni ìjọba? Ta ni alága ìjọba ìbílẹ̀ tí ń bẹ níjọba ìbílẹ̀ Oríire? Ọ̀rọ̀ yóò fẹ́ gùn díẹ̀ láàárọ̀ mójútó pé tó ìpínlẹ̀ Ọ̀yọ́ a gbọ́dọ̀ sàsùn péye o jágbọ̀.
Wọ́n tún ṣe nísà ìlú kan bẹ tán pẹ̀lú àwòrán dáadáa. Wọ́n ti kidnap ọmọ orin chairman NAF lórí local government, àbúrò rẹ̀ nílùú yẹn ní dáadáa. Wọ́n kidnap ọmọ rẹ̀. Wọ́n mọ̀mọ́ trace ẹ̀ wá ni wọ́n nítorí pé ó ní màálù nígbà owó wà lọ́wọ́ rẹ̀. Wọ́n gba 5 million. Wọ́n lè gba Ajo Express tó tán 1.6 méjì páàkì mọ́ọ̀tì pé á tú ẹ̀ àwọn ènìyàn wà farapamọ́ sí. Ó ní ẹnìkan bẹ lágbègbè ìlú yẹn, ìlú tó wà jìn, ẹnìyẹn ti bá wọn ní deal rí, ẹnìyẹn wá yọwọ́ nínú rẹ̀. Ẹnìyẹn gangan gangan ní the main target tán target wà. Wọ́n ní àlá.
Nílùú Ọlọ́ká, níbi tí àwọn báńdíìtì tí wọ́n ti yabo agbègbè bẹ̀ tí wọ́n sì yìnbọn fún àwọn òṣìṣẹ́ elétò ààbò márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Òṣùpá bomi lójú rètérètè nílùú Ọlọ́ká. Ọlọ́ká ló ti gbé ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Fídíò ọ̀hún rèé o. Bí gbogbo ìlú Ọlọ́ká ṣe rí lásìkò tá a wà yìí rèé o, àwọn èèyàn ti sá kò lù o. Ìbẹ̀rùbojo ti wà láàrin ìlú. Ẹ̀yin àgbààgbà tẹ̀ ń gbọ́ wa lákòókò yìí, níbo la gbọ́rọ̀ yìí gbà? Níbo la sì gbà nípínlẹ̀ Ọ̀yọ́ tó gun òfin ní wọlé? Ẹ rí i pé ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Ondo ńlá sábà máa fẹ́ẹ́ tẹnumọ́jù pé nǹkan kan ń ṣẹlẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n dákàtà wa báyìí òun lẹ́ ń.